Ẹ bá bẹ Tinubu, ẹ bá bẹ gómìnà Ṣèyí Mákindé, ẹ bá bẹ gbogbo àwọn lọ́ba lọ́ba kánjọ kan yọ́nú sí wa kánjọ. Àmọ́ pé tó ṣẹlẹ̀ kéde pé dùnú gbogbo wa, kò sẹ́ni tí wọ́n sọ pé ọmọ rẹ̀ kú nínú ọdún. A sì mọ̀ pé Alhaji Oríyọmí Hamzat pé bàbá àwọn ọmọ kéékèèké ni, kì í fẹ́ kí nǹkan ó ṣe yẹn. Ẹjọ́ tó Ọlọ́run ọmọ kókó ní tọ́jú, ẹjọ́ tó Ọlọ́run ọba tó ní wọ́n fẹ́ wọn, ẹjọ́ tó Ọlọ́run kó ṣàánú wa. Àánú la fẹ́, àánú la fẹ́, kẹjọ kásìjọ àánú wa, kẹjọ tó Ọlọ́run kábàá gbogbo àti nǹkan ṣẹlẹ̀ sílẹ̀, kẹjọ tó Ọlọ́run abẹ wọn ní ẹjọ́ tó ní dààmú ọjọ́ wọ́n síjú àánú wa.
Ọlọ́lá jùlọ wọ́n síjú àánú wò wá. Ìyá àsọdún dùnú, àsọdún dùnú, inú ìbànújẹ́ la wà. Ẹ pé Yọmí lẹ̀ àtàwọn mẹ́tẹ̀ẹ̀ta àti láìmí àti principal lọ́jọ́ nítorí Ọlọ́run. Ẹ wo àwọn èèyàn, a lè jẹ, a lè mú, a lè sinmi, a lè sùn, inú ìbànújẹ́ la wà. Abẹ́lọ́lá jùlọ ni aráàlú à ń bẹ̀bẹ̀, à ń bẹ̀bẹ̀ ni, ẹ ṣàánú fún wa. Inú ìnira la wà, a lè jẹun, a lè sùn, a lè wò. Ẹ dákun, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, abẹ gómìnà wa, abẹ ìjọba òkè, ẹ síjú àánú wò wá. A lè jẹun, inú ìnira la wà. Ìpàdé àwọn Oríyọmí ń kó òkèlè. Ẹ jọ̀ọ́, inú ìnira la wà, ẹ ṣàánú wa, ẹ síjú àánú wò wá.
Torí Ọlọ́run, ṣàánú wa, ṣàánú wa, torí Ọlọ́run. Àtìgbà tọ́rọ̀ ti ṣẹlẹ̀, inú nira láwọ̀ ẹ̀. Torí Ọlọ́run, ìjọba òkè, ìjọba ìsàlẹ̀, lọ́ba lọ́ba Ìbàdàn, ìjòyè, àgbẹ̀yìn Oríyọmí ní ṣàánú wa. Ọkọ̀ pọ̀ ní ọkọ̀ aláìlẹ́bí ni, ẹ ṣàánú wa. Ẹ jẹ́ torí Ọlọ́run, àgbẹ̀yìn o, orí ìkúlẹ̀ láwọ̀ ẹ̀, torí Ọlọ́run.
Bàbá, bàbá, ẹ gbọ́ sókè. Bàbá, ẹ mọ̀ gbọ́, bàbá Tinubu lè fẹ́ bá sọ̀rọ̀. Ẹ fídíò
Torí àwọn aráàlú làwọn àbí ẹ̀dùn ọ̀gá máa dá Oríyọmí sílẹ̀ àti àwọn tí wọ́n mú tí mo torí àwa, torí pé ìgbà tí mo wà ní ìṣòro kan, Oríyọmí ò déwájú rẹ̀, ṣùgbọ́n ó tó ìṣòro mi nígbà tí ó mọ̀ mí gan. Ìdí ẹ̀ ní tí mo fi ké kí wọ́n jọ mo àpín sí àwọn ìjọba àti ìjọba ìpapọ̀ àti ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ kan jọ kán bá rí ní Oríyọmí àtàwọn tí wọ́n mú tí mo torí rẹ̀ tẹ̀lé wọn wá nìyí. The reason why I'm here is that I want our federal government and state government to please, I'm appealing to them on behalf of the city people, as we are here, that they should release Oriyomi Hamzat and the people arrested. That's why I'm here, because Oriyomi has helped me. I don't know, I've never stepped in front of him like this, but he helped me a lot. And I want federal government, state government to please release them. That's why I'm here. Eh? Please, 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 please. That's it. My name is Apostle Peluola Akintayo.
Let him state it.
Please tell us again your name, sir.
Apostle Peluola Akintayo.
Subhanallah.
Apostle Peluola Akintayo.
Your name, ma'am.
My name is Karim Toyin.
Please hold on.
My name is Karim Toyin.
Your name, ma'am.
My name is Karim Toyin.
What do you do, ma'am?
I'm a businesswoman.
So why are you?
I'm here to represent the trading women because when we hear
Sorry.
Ẹ ṣe káwọn obìnrin wá síbí.
Àwọn èèyàn ti wà lẹ́yìn o. Let's take it again.
My name is Karim Toyin from Afijio, Oyo. I'm representing women. Women. Because we have association. And this man that was arrested is our helper, is our lover, Alhaji Hamzat Oriyomi. He always help those are in need. So when we hear what happened on the 18th, we felt sad. And we are now using this medium to appeal to those people that the incident affect, that they should be pleased, they should be pleased, have mercy upon Alhaji Oriyomi Hamzat and Queen Naomi. Likewise, the principal that was the third party. We are pleading that the federal government, the state government should have mercy upon our helpers. Aláàánú mẹ̀kúnnù. He used to help people. Most especially we market women. Anytime that we need his attention, He always answer us in financially, morally, in every aspect. So we love him very much. And we are pleading, please, federal government, Oyo State government, local government, they should have mercy upon our people. They should have mercy on Alhaji, on Queen Naomi, likewise principal. Please, ẹ jọ̀ọ́, à ń fi àkókò yìí, a fi ń bẹ Ọ̀yọ́ State government, a fi ń bẹ federal government, wípé kí wọ́n jọ̀ọ́, wọ́n bá wa bójú àánú wo Alhaji Hamzat àti Queen Naomi, likewise principal. Àwa ìyálọ́jà, èmi wá represent àtàfíjì ọmọ tí wá lọ́yọ̀ọ́, àwa represent ni pé kí wọ́n jọ̀ọ́, tá a bá wo bíbà, Ìwó wà ń bíbà yìí, Ẹdẹ wà ń bíbà yìí, Ọ̀ṣun wà ń bíbà yìí, Ọ̀yọ́ wà ń bíbà.
Bẹ́ẹ̀ni.
Alhaji Hamzat Oríyọmí kò dẹ̀ ṣẹ̀ṣẹ̀ mọ́ ṣe àánú. Àwa fẹ́ kí àánú tí wọ́n ṣe yìí, àwa bẹ̀bẹ̀ ní kí wọ́n jọ wọ́n bojú àánú wò wá. Ọ̀pọ̀lọpọ̀ tí Alhaji ràn lọ́wọ́ nípa jíjẹ múmu, wọ́n ń bẹ́ńlé tí wọ́n ń sunkún báyìí. Àwọn kan wà tí Alhaji ń sanwó oṣù fún, wọ́n ń bẹ́ńlé tí wọ́n ń sunkún báyìí. Àwọn ọmọléèwé tí wọ́n ń sanwó skul wọn, wọ́n ń bẹ́ńlé tí wọ́n ń sunkún báyìí. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, à ń bẹ federal government, à ń bẹ Ọ̀yọ́ State government, à ń bẹ local government, gbogbo àwọn aláṣẹ là ń bẹ pátá pé ẹ bojú àánú wà.
Madam, kí lorúkọ yín mà?
Orúkọ mi ni Karim Tóyìn.
Karim Tóyìn. Ẹ ní sùúrù, màmá.
Karim Tóyìn láti Àfijó.
Ẹ káàsán o.
Àfijó, Àfijó, from Àfijó local government.
Area commander wa ti dé. Obìnrin làwọn náà, ìyá làwọn náà, ẹlẹ́nijú àánú làwọn náà. Wọ́n á wá àwọn ta ni mọ̀mọ́ sẹ́yìn ni leader gbogbo àwọn tó wà níbí ni, àbí ta ló jẹ́ bí leader ta ni tó lè
A tún ní ìyálọ́jà ń bí.
Ẹ ní sùúrù.
A tún ní leader tó lè sùn.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, tí wọ́n ti ní ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
À ń gbọ́ yín sà.
The only PPRO, the only come to make it.
Àti ráwọn.
Stop recording now.
I'm stop recording. You don't record anything.
Please stop recording.
Stop recording. Stop recording.
Stop recording.
I am DPO Yemetu.
I'm a manager program.
This is my colleague.
I don't know you, sir.
You came to our station here. Sir, you're supposed to introduce yourself to me.
Sir, it's only you that I don't know. Like immediately I entered.
This is my own jurisdiction.
It's your jurisdiction, but I don't know you.
You are asking me to introduce myself. You cannot know me.
And that is why. No, hold on.
Okay.
Please let me.
Look at this your staff, he knows me. I have been coming here, many of
The objection you made, that was what I said. You know, I should introduce myself in my jurisdiction. I cannot come to your station and be asking you to introduce yourself.
Hello, sir. If you come to my division, you can ask me to introduce myself because you don't know maybe I'm the DPO or not.
No, No, No.
Other police officers may be there.
Okay, What do you want to do for you?
That is exactly why I'm here.
Okay.
It's because of you that I'm here.
Okay.
As I see him walking, that's why I said the commissioner of police called us. And the area commander and everybody is coming, and that's why you see me here. This place is under me, and even if anything happen or nothing happen, I normally come here to cover you. So as of this, I was thinking you are part of them. That's why.
No.
That's why I was asking you.
We have addressed them, and then we are putting everything under control.
Hello, that was why Sir, that is why I was asking you, who are you?
Okay.
So, and if you are part of them, I will not just tell them that my area commander, my other people are coming to address them. So I thought you are one of
No, everything is under control by special grace of God.
Sir, what happened was, he's my oga, He's my assistant manager.
Yes.
When he has seen them before coming towards this place, so he had actually come to the office to make arrangements.
Made arrangements. Yes.
So before they got here, he came out to wait for them. So as soon as they got there, he addressed them. That was when he was able to calm them down. So after coming them, I went in to call the cameramen to come and record.
Come outside.
You understand? So we are just only telling them to move back. So once they move back, they can be able to do the interview and they will be done with.
Ẹ má sọ, ẹ má ṣe pé màmá ṣe pé màmá.
Ẹ káàsán o.
Díẹ̀ díẹ̀ tí bá ti ń kí wa. Ẹ má sọ kankan mọ́.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Ee, ẹ dákẹ́.
Ẹ ní sùúrù, ọ̀yá. Ẹ káàsán o. A wá síbí.
Nǹkan tí ẹ̀ ń béèrè fún NTA kọ́lẹ̀ ń bá jà. Gbogbo ẹ̀hónú tẹ̀ ń ṣe so that NTA will bring it to life. But tí ò bá sí proper arrangement, tá a bá sọ bó ṣe yẹ ká tọ̀, yóò dẹrun onídìí, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ bá tìjà wá, ẹ bá nǹkan kan wá, ẹ̀hónú lásán lẹ̀ fi hàn.
Àánú ni o, àánú ni o.
So nítorí ìdí èyí, màá rọ̀ yín ní orúkọ Ọlọ́run, ẹ já ṣohun gbogbo ní mẹ̀lọmẹ̀lọ àti létòlétò. Àwọn NTA manager ti wà ń bí, wọ́n ti gbọ́ pé ti wà round. That's why they brought their camera out. Gbogbo tó bá máa ṣe níbí, they will listen to you, they will camera it and they will broadcast it. But tẹ́ bá lè
Ẹ má sọ tí ń lọ àgbọ̀ yín.
Tẹ́ bá lè control àwọn tó wà níbẹ̀ yẹn, tẹ́ bá jẹ́ kán da gbogbo ẹ̀rú.
A máa control wọn. Àwọn jẹ́ ìdàrú.
That's why I'm talking. I am not supposed to talk. My area commander is coming, and that's why the information I was trying to pass across to you. So ẹ dákun, ẹ bá sọ fún àwọn
Thank you so much. Àmọ́ ẹ sún sẹ́yìn, ẹ sún sẹ́yìn. Àní ẹ sún sẹ́yìn.
Ẹlẹ́ẹ̀kejì, a tún dúpẹ́ lọ́wọ́ gómìnà wa, Ẹnjìnìà Ṣèyí Mákindé. Aláàánú mẹ̀kúnnù ni wọ́n. Ẹ wọ́n ṣàánú wa lórí ọ̀rọ̀ Alhaji Hamzat Oríyọmí àti àwọn yòókù wọn. Aláàánú wọn wa ni wọ́n jẹ́. Ó lé mi, ó sì ní tán mọ́ ṣe fẹ́ mi. Àtìgbà tí mo ti gbọ́ báyìí, ọkàn mi ti pòrú. À ń sára ń ṣe wàhálà kiri. Ẹ bá wa bẹ gómìnà wa tán jọ torí Ọlọ́run. Aláàánú làwọn náà jẹ́ fún wa. Alhaji Oríyọmí sì tún kópa ribiribi tí ò jẹ́ ká tún máa fi tiwa, ká tún máa fi bí ti gómìnà wa lọ́wọ́. Wọ́n ń ṣàánú wa. Opó ni wa, àlọ́pọ̀ alẹ́ ní kankan. Ó ní nǹkan tí wọ́n máa ń ṣe fún wa. Ọdún yìí ní ìsìnkú dùn nílé wa. Ọdún yìí ó dùn. Àtọ́ndí 23 láti pé ọdún bẹ́ẹ̀ wọ́n ṣe wá bí ìgbà tí wọ́n sanwó, tí gómìnà sanwó oṣù fòṣìṣẹ́ ni àròkè ni wọ́n. Kán bá wa ṣàánú wọn, kán jọ torí Ọlọ́run, gbogbo àìṣedéédé wọn kán fi rọ̀ sí Ànábì Muhammad, kán fi rọ̀ sí wọn lára, kán sì fi rọ̀ sí ọjọ́ bíi tiwọn náà lára. A mọ̀ pé nǹkan tó ṣẹlẹ̀ ó tóbi, kò jẹ́ dúdú tiwa náà, ṣùgbọ́n ó ti ṣẹlẹ̀. Gbogbo tí ò bá ṣẹlẹ̀, ọba tó ní wá ló ní ẹni tí ò ní dọ̀là ilé ò ní súbà. Kí gómìnà owó ṣàánú wa, kán bá wa fàánú gbà wá ni. Ìtàn ṣe lára wa pọ̀, ebi ń pa wá, kí wọ́n mọ̀ jẹ́ kó ń bá rò tún padà pọ̀ nù. Àwọn náà wọ́n láwọn òfò ń bára o, wọ́n sì tẹ́wọ́ gbà wá, wọ́n fàánú gbà wá. Bí scholarship bá dé, wọ́n bá wa fáwọn ọmọ wa. Àwọn ọmọ wo sí lábẹ́ gọ́tà kan, wọ́n ń ṣe wá láàánú. Ẹ bá wa bẹ gómìnà wa àtijọba àṣàlẹ̀ àtijọba òkè náà síjú àánú wò wá. Ọdún ó dùn nílé wa, tó fàánú gbà wá, abẹ́bẹ́ ni o.
Ẹlòmíì ẹ wá dúró. Màmá, wọ́n sọ̀rọ̀ dáadáa. So ẹ̀ náà láàrin Ìṣẹ́jú kan péré ni, láàrin ìṣẹ́jú kan kẹ́yìn náà sọ̀gbọ́n sí.
Kámẹ́rà lẹ máa wo ibi wà ní.
Láti ìgbà tí ọ̀rọ̀ yìí ti ṣẹlẹ̀, ẹ́ báwo ló ṣe rí ní ìhà ilé tí, àti pé àwọn nǹkan wo ni Alhaji máa ń ṣe tí ó jẹ́ pé ẹ ti ṣe àgbọ́yé nígbà tí wọ́n kí lẹ sì fẹ́ ní kúkúrú láàrin ìṣẹ́jú kan kí ìjọba ó ṣe, ìjọba òkè, ìjọba àṣà, gbogbo ìjọba, kí lẹ fẹ́ wọ́n ṣe?
Ẹsẹ̀ ìlú èmi ti yẹn ṣé kí n tó ṣẹlẹ̀ àti gbà bẹ́ẹ̀ kò kí wọ́n jọ nítorí tọ́lọ́, kí wọ́n ṣàánú wa. Sẹ́mi tí mò ń wò yìí, àṣà tí sẹ́mi kọjá méje wọ́n gbọ́n nípa lọ́rùn pé mo rà àánú gbà látọ̀dọ̀ Alhaji Hamzat Oríyọmí. Kò jẹ́ káàró ní mí.
Bí mo bá tajà gbèsè ni, bí mo jẹun kò ní wọnú, àbí ẹ̀kọ́ ni. Àwọn ọmọ mi gangan pàápàá gan, mọ́mọ́ kọ̀sẹ̀ tí wọ́n wà, mọ́mọ́ kọ̀sẹ̀ tí wọ́n wà náà ní ìsìn pẹ̀lú Àlàjì Hamzat Oríyọmí. Kì í ṣe nǹkan bá ní wọ́n ṣe oore fún gbogbo ọmọ kéékèèké ni, torí pé kékeré bá sunkún débẹ̀ báyìí yóò rẹ́rìn jáde ni. Kí àwọn ìjọba olúwa tá a wá ní kí wọ́n jọ nítorí Ọlọ́run, kí wọ́n síjú àwọn mẹ̀kúndùn tá a lẹ́ ní kankan tó yẹ kó Ọlọ́run ládùúgbò tì àtàwọn òṣìṣẹ́ àti gbogbo wọn pátápátá, kí wọ́n ṣàánú wa ni, kí wọ́n síjú àánú wò wa ni, kí wọ́n bá ní fi wọ́n sílẹ̀ ni. Gbogbo ọmọ mẹ́tẹ̀ẹ̀ta pépéré náà ni iṣẹ́ 35 years kò gbọ́dọ̀ wọgbó èyí títí ìṣàánú náà rè ọ̀nà gbọ́dọ̀ sọ̀rọ̀ ṣe, kí wọ́n jọ nítorí tọ́lọ́ àbẹ̀ wọn ni ààrẹ wọ ẹ̀bẹ̀ ni, kí wọ́n jọ nítorí Ọlọ́run, kí wọ́n ṣe wá láàánú, kí wọ́n dákun. Gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà, gbogbo àwọn ìjọba tá a ní àtòkè àti ìsàlẹ̀ ní, kí wọ́n dákun, òwò ọmọlúwàbí ni wọ́n wá, kí wọ́n ṣe àánú mi ni o, wọ́n má jẹ́ kí n rà rẹ o, wọ́n má jẹ́ kí n ṣẹ̀sí o. Ẹ̀rọ àwọn ẹ̀bẹ̀ ni ẹ̀dá fún mi, ẹ̀rọ ẹ̀bẹ̀ ni o, wọ́n jọ nítorí tọ́lọ́, wọ́n bá ní kí wọ́n lẹ̀ ní o, wọ́n bá ní kí wọ́n lẹ̀ ní o. Ẹgbẹ́ ló jẹ́ lé ọdún ìjẹun o, agbára biribiri ni o, lọ́wọ́ tó wọ́n Orí ìkẹgbẹ́ kaná lọ́pọ̀ wọn sọdún o, ọdún ìbànújẹ́ lẹ́jẹ̀ fún ọ, ọdún ìbànújẹ́ lẹ́jẹ̀ fún ọ, wọ́n ṣàánú wa ni o, àánú la bẹ̀bẹ̀ fún o.
Àwẹ̀ la wà o.
Olùgbèjà mẹ̀kúnnù náà ní Àlàjì Oríyọmí Hamzat ni kí wọ́n dákun. Agbẹ́gbẹ́ ọdún Ṣèyí Mákindé, aláàánú làwọn náà, ààrẹ wa Ahmed Tinubu, abẹ́yẹ ẹ̀yẹ ẹ̀yẹ lálá Nàìjíríà, dákun, ẹ dákun, ààrẹ ní kankan.
Àwọn ọmọ tó ní yọmọ mú wọn lọ sùkúl lọ́dún yìí. Àwọn ọmọ tó ní yọmọ mú lọ sùkúl lọ́dún wọn lẹ́ni tí wọ́n ju ẹ̀ láwọn ọmọ tó ní yọmọ mú wọn lọ sùkúl lọ́dún yìí wọ́n lẹ́ni tí wọ́n ju ẹ̀.
Ìjọba Bọ́lá Ahmed.
Àwa ti bá débi tí ò ti yé wa mọ́ báyìí o.
Ọmọ ìpẹ́ nìkan ló bá rìn ní yóò ti rẹ̀ yìí. Ọmọ ìpẹ́ nìkan ló
Ẹ̀gbọ́n mi.
Ẹ dá sí o, ọ̀kẹ́rẹ́ tìlú Ṣakí, ẹ dákun, ẹ ṣàánú wa. Asẹ́yìn tìlú Ìsẹ́yìn, ẹ dákun o, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa o. Olúgbọ̀n tí lè gbọ́n, ẹ jọ̀ọ́ o, gbogbo ẹ̀yin lọ́balọ́ba lẹ̀ Yorùbá, ẹ dákun, ẹ bá wa dá sí o. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, abẹ̀yìn ni o, ìṣẹ̀lẹ̀ ọ̀tẹ́ wa lọ́rùn o, ẹ dákun, ẹ ṣàánú wa.
Ẹ̀bẹ̀ lábẹ̀ yín o, ẹ ṣàánú o. Ẹlòmíì ti parí ọkọ̀ Oríyọmí ló pè wálé. Ẹ ṣàánú wa, ẹ ràn wá lọ́wọ́, ẹ ṣàánú wa, ẹ̀bẹ̀ lábẹ̀, ẹ̀bẹ̀ lábẹ̀ o. Àwọn ìyá ọlọ́jà làbóde o. Ẹ ṣàánú fún àwọn ìyá ọlọ́jà. Àwọn ìyá ọlọ́jà o. Àwọn ìyá ọlọ́jà làbóde o. Àwọn ìyá ọlọ́jà làbóde o.
Àríwá ní bẹ́ẹ̀ ṣe ẹjọ́ o. Ẹjọ́, ẹ dákun, ẹ bá tó ní ọdún lé o. Ẹjọ́ o. Àwọn olùdí àwọn ẹ̀mí kò ló o. Ó fún àwọn cooperative ló gbà
Padà. O. Gbogbo owó cooperative o. Òun náà ló fún wa. Ẹ ṣàánú wa.
Nígbà mo ti mọ̀ yín. Àgbàwọn nínú nígbà tí àwọn ibi ọkùnrin bá ti ń ṣe
Ẹ jọ̀ọ́ o, ẹ̀bẹ̀ lábẹ̀ yín o, ẹ bá wa túlẹ̀ o.
Ògo Ìbàdàn ni o. Ẹ mẹ́jọ ògo Ìbàdàn wà mí. Ẹ ṣàánú wa, ẹ mọ ní àtàwọn yòókù rẹ̀ o. Ẹ torí Ọlọ́run. Ẹ̀bẹ̀ là ń bẹ̀ o. Ẹ̀bẹ̀ là ń bẹ̀ o. Ẹ ṣàánú wa o. Ẹ ṣàánú wa o. Ẹ ràn wá lọ́wọ́ o. Àlẹ́ nìkankan. Ẹ ṣàánú wa o. Àlẹ́ nìkankan. Ẹ ṣàánú o, torí jẹ́ torí jẹ́ la fi bẹ̀ yín. Olúbàdàn fún Ìbàdàn ọbẹ̀ yín o. Oríyọmí ọmọ yìí ni ẹ dáríjì o. Ẹ dáríjì o. Oníṣẹ́ bẹ́ẹ̀ mọ́ o. Oníṣẹ́ bẹ́ẹ̀ mọ́ o. Abẹ̀yìn ni o. Abẹ̀yìn ìjọba òkè. Bàbá wa Tinubu, abẹ̀yìn. Ẹ ṣàánú wa, ẹ dáríjì wa. Kò sẹ́rú ẹ̀ mọ́. Ọmọ yín náà ni. Ọmọ yín náà ni. Ẹ ṣàánú. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, abẹ̀yìn. Abẹ̀yìn o. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, abẹ̀yìn. Abẹ̀yìn o. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, abẹ̀yìn. Ẹ Mákindé. Ṣàánú wa. Ṣàánú wa lórí Ọlọ́run. Gbà wá. Gbà wá lélẹ̀ yìí. Gbà wá. Á dúpẹ́. Ṣèyí Mákindé, gbà wá. Á dúpẹ́. Á dúpẹ́. Á mọ̀rẹ́ àníṣe sáfúrà. Ṣèyí Mákindé, ṣàánú wa. Ṣàánú wa. Gbà wá lélẹ̀ yìí. Ṣèyí Mákindé.
Ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ẹ dúró. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Òkè ìjọba ìsàlẹ̀ á gbà yín lọ́wọ́lọ́wọ́, ẹ̀yin náà mọ̀ ọbẹ̀ ìjọba òkè. Ẹ ṣàánú fún wa, ẹ bá wa forí yọmí bẹ̀.
Ẹ ti bá wọn mọ̀mọ́ àwọn tí ń sáré ju àwọn tẹ̀yìn lọ. Àti ń sáré ju àwọn tẹ̀yìn lọ. Àti ń sáré ju àwọn tó wà lẹ́yìn lọ. Ẹja dúró kún fi dé, ẹja dúró, ẹja dúró kún fi dé. Space yẹn ti pọ̀ jù, space yẹn ti pọ̀ jù. Ẹ dúró, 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 ẹ máa dúró lákùn. Ọ̀ya, ọ̀ya.
Ẹ ṣàánú wa, ẹ bá wa forí yọmí lẹ̀ o. Ẹ bá wa forí yọmí lẹ̀, ìjọba òkè. Ìjọba òkè, àtẹ̀yìn o. Bàbá wa Tinubu. Àtẹ̀yìn ẹ má wò wá o.
Ẹ bá wa torí Yọmí lẹ̀ o, aláàánú mẹ̀kúnnù ni o. Ẹ torí Yọmí lẹ̀ fún wa o.
Ìjọba òkè. Àtẹ̀yìn o. Ìjọba ìsàlẹ̀ bá wà bẹ̀ ìjọba òkè.
Ẹ dìde o, ẹ̀bẹ̀ náà bẹ̀ ọ́, ẹjọ́ o, ẹ bá torí yọmí lẹ̀ o, ẹ bá torí yọmí lẹ̀, kò ní ṣe bẹ́ẹ̀ mẹ́jọ o, ẹjọ́ ẹ̀ ní túbọ̀ mọ́ o, ẹjọ́ o, ẹjọ́ o, ẹ bá torí yọmí lẹ̀ o. Àmì ìlú wo ibè yẹn, àmì ìlú wo ibè yẹn. 3,000. Ilé ìdílé ní 1K, ó ti lé 1K. 1.2.
Ẹ junction yẹn á yà. À ń lọ NTA, tabako ní NTA. Ilé Olúbàdàn, no, ilé Olúbàdàn ni. After ilé Olúbàdàn sẹkẹrì àti àwọn afáàdà gbé ètò lọ sí ilé. Ilé Ládọjà gan ya dé. Wọ́n á délé Ládọjà. Inú Bódìjà ló wà. Ọmọlé rẹ̀. Tọ́ kámẹ́rà tó ní ọmọlé rẹ̀.
Ẹdúró, ẹdúró, wọ́n ní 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 ẹdúró. Ah.
Oríyọmí, ẹ bá wọn sọ́ríyọmí lẹ̀, aláàánú rẹ̀ fún mi ni, ọgbà Ìbàdàn ni ọ, Oríyọmí ò gbọdọ̀ sẹ̀wọ̀n, ò gbọdọ̀ sọ́ríyọmí o, Oríyọmí ò lè pààyàn, Oríyọmí ò lè pààyàn, àti ọmọ Oríyọmí, bàbá ọmọ Oríyọmí, bàbá ọmọ Oríyọmí, ní ìgbọ̀gbọ̀dọ̀ sọ́ríyọmí.
Ẹ dúró. Ẹ dúró. Ọgbọ́n ọ̀dẹ́ ìgbésẹ̀ náà lọ. Èmi ò mọ̀ gbọ́dọ̀ mọ̀ ìfúnpá àwọn ẹ̀mọ́ kí ìjọba gbọ́dọ̀. Ẹ dúró.
Àwọn ọdún náà ń sáré bẹ́ẹ̀ ni ń sáré yẹn náà ni.
Àwọn náà ń sáré.
Handkerchief. Ó ti ń gbóná.
Ìjọba òkè, ìjọba àṣàlẹ̀, Ọlọ́run ẹ̀rọ mọ́ wa lára àlẹ́ nìkan, àlẹ́ nìkan àfọlọ́run, Ọlọ́run ẹ̀rọ mọ́ wa lára. Ẹ bá wa tún wọn lẹ́ o. Ẹ kọ́ ní yọmí lẹ́ o. Ẹ kọ́ ní yọmí lẹ́ o.
Ṣé Oríyọmí Hamzat ò mọ nǹkan kan pa ẹ̀, kò mọ nǹkan kan? Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa, bẹ̀bẹ̀ ní o, a bẹ̀bẹ̀ ní àṣàkọ o. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ tó lọ gbogbo ẹni lọ́ba lọ́ba nílò àgbẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, àwọn aráàlú la jáde o. Ìdọ̀bálẹ̀ wa ni o, ìdọ̀bálẹ̀ wa ni o, àṣàkọ o, ẹ̀bẹ̀ lábẹ́ o, ẹ dákun tó lọ lọ́wọ́, ẹ ṣàánú wa o, ẹ̀bẹ̀ ní o.
Ó ti ẹ̀ tó gbogbo àyè.
Ẹ dúró ni. Àní ẹ dúró adúgbò ẹ dúró adúgbò sàn. Wọ́n bọ́ báyìí ni. Wọlé wọlé wọlé. Ẹ má ẹ dúró, ẹ dúró, ẹ dúró. Dókítà la wà, ẹ dúró. Àní ẹ dúró. Ẹ má sùn wájú mọ́, ẹ dúró báwọn, ẹ dúró. Kí wọ́n dúró, kí wọ́n dúró. Ẹ dáhùn dúró, dáhùn dúró, dáhùn dúró, dáhùn dúró. Kí wọ́n dúró báyìí.
Ẹ má lọ bẹ̀yẹn, ẹ má gbàgbé ẹgbẹ́ gbà.
A ti sọ bẹ́ẹ̀ fún wọn ọ̀dà mi.
Irú bí kọ́lá ti dúró ẹja mọ́ NTA.
Inú òbí tó ìdí. Ayé ayé ayé. Ẹ jẹ́ àlọ́, ẹ jẹ́ àlọ́.
Ẹ jẹ́ àwọn èèyàn ó kó gbogbo kọ̀rọ̀ yìí. Ẹ jẹ́ àwọn ó kó gbogbo kọ̀rọ̀ yìí.
Mama, ẹ ti ń sáré eré tẹ̀ ń sáré ń fà wá wọn. Eré tí o wá eré ẹ̀ ti ń pọ̀ jù. Eré àlẹ́
Ẹ wọ̀ ẹ bá gbé kámẹ́rà sí. Ìyálọ́jà ni ẹ bá gbé kámẹ́rà sí.
Èsì ní kọ́nà
Tó gbé dání.
Òdodo ló gbé dání o.
Ẹ wo ẹ̀yìn èwo kọ́ ní ẹ̀yìn.
Àwọn yẹn ti jọ́ ìwọ̀n bàjẹ́. Mo sọ pé báyẹn jó ní bọ́sọ̀pù wà láti Mo gba bọ́ọ̀kù.
Látòrí bíríìjì. Látòrí bíríìjì.
Ayọ́bàkà pààkì sí ìjà pẹ̀ ó pààkì kalẹ̀ ní ó tẹ̀lé wa.
Tó bá ṣe ń lu ojú ọ̀nà ńlá, àwọn èèyàn ó kọ́ kálukú lóru ṣùgbọ́n bí.
Bí a ti sọ́dọ̀ wá ní kọ́nà.
Ẹ̀jẹ̀ ká tún rẹ̀ lọ́wọ́. Ẹ̀jẹ̀ ká tún rẹ̀ lọ́wọ́ ká tún rẹ̀.
Òun nìkan
Gbogbo èrò ọjọ́ ìdè o. Ẹ bá wa forí Yọmí àtàwọn yòókù náà. Gbogbo abiyamọ Ìbàdàn kí là ń ṣe tá a sùn ní. Ẹ bá wa forí Yọmí ní àtàwọn yòókù rẹ̀ o. Oore wa sábà jẹ́ òdìdí o.
Màmá ẹ ṣáájú wa àbí ṣáájú ọ̀nà kọ́ni. Ẹ ṣáájú wa.
Màmá fi eré yẹn lẹ̀ ní o.
Ẹ filẹ̀ ẹ filẹ̀ ẹ filẹ̀.
Ẹ̀yin òkè Ìbàdàn. Gbogbo jagunjagun Ìbàdàn ń dé. Ẹ bá wa forí Yọmí lọ. Gbogbo àrà àwọn aráàlú. Ẹ dé o. Òkè Ìbàdàn. Ọ̀ṣun Òṣogbo. Gbogbo yín ẹ̀ dé o.
Àwọn ìbò yìí dábàá yìí wọ́n lọ yà mí.
Ẹ bá wa tó Oríyọmí lẹ̀.
Ẹ lẹ́kọ̀ọ́ mẹ́sàn-án etí ẹ mẹ́sàn-án etí.
Ẹ forí Yọmí lẹ̀ o.
Ẹ fúnlẹ̀. Torí wa ni rẹ̀.
Wọ́n sì rìn o.
Ṣàánú wa. Ṣàánú wa bàbá wa Tinubu. Abẹ̀yìn. Abẹ̀yìn ẹ bá wa dáríjì. Ó ní kó wá jẹ. Tó ní ká jẹ́ kí Yorùbá gbà.
Wọn ò ní wọ́n ti géètì. Ah, wọn ò ní ti géètì kẹ̀.
Ẹ káàárọ̀, ẹ káàsán jàre.
Cameraman bọ̀.
Àgbàlagbà tó lè sí. Èyí sì jù. Ìjọba jẹ́ yẹ̀yẹ̀ mọ́ síjú ni.
Láti wà bí.
Àti omi. Ọkùnrin ẹ̀yìn.
Ẹ̀fà ẹ jẹ́ ẹ máa ṣe bọ̀. Torí bàbá sẹ́yìn,
Ẹjọ́ ẹ jẹ́ bá ní kámẹ́rà. Sẹ́kítì.
Ẹ wọ ẹ jẹ́ káwọn èèyàn
Èèyàn pọ̀ nílẹ̀ ẹlẹ́ ayé.
Óyá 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 óyá.
Ẹ má sì ju o, ẹyẹ wọn ní lẹ́lòmí, ẹjọ́ wọn lẹ́lòmí, ẹ má sì ju, ẹ má sì ju o, ẹ mẹ́lòmí wà á.
Ẹ wọlé mà. Ẹni tí wọ́n bọ̀.
Ó wá fún program yẹn kó wọlé.
Wọ́n bọ̀ ọmọ mi ẹ̀ bọ̀. Ọ̀là ọ̀tà.
Méjì ọkùnrin kò obìnrin kan. Ẹ máa gbọ́ ẹni sùúrù. Ẹni sùúrù. Ẹ ti lẹ́yìn mọ́. Ẹni sùúrù. Àwọn tó ti mọ̀ yẹn, wọ́n sọ English, wọ́n sọ Yorùbá. Òye sí báyìí. Akin, Akin,
Tó máa stop ẹ̀wọ̀n nígbà ni o.
Kó stop.
Ẹ̀sùn sẹ́yìn, ẹ̀sùn sẹ́yìn, ẹ̀sùn sẹ́yìn.
Tó bá fẹ́ ṣe interview, táyà bá pariwo lẹ́yìn ariwo náà máa gbọ́ wọn sí kọ̀kọ̀ tó. Tó bá pariwo, ṣẹ́rí tó bá fẹ́ ṣe interview, kẹ́bọ̀dì dákẹ́. Ẹ tó fẹ́ sọ̀rọ̀ nìkẹ́ kó sọ̀rọ̀ torí tẹ́ tó kù bá pariwo ní kọ̀kọ̀ tẹ̀ sọ.
My name is Aki Anabi. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.